Mo kọ́ nọ́mbà tí ó bá so. Àgbàlagbà tí mo ń dà ó ń gbé mi nínú ìyẹn nígbà yẹn bá so. Àwọn kan tí wọ́n pè mí lọ́mọdé o, mo bá tún kí o, mo tún mórí sí ẹnu bá so. Ó ní à ẹni lórí lórí fọ́ ẹ èèyàn lójú lágbárin sáré ojú ẹ máa sì ẹ máa pè wá lọ. Táyé Currency ẹ máa pè wá lọ́mọdé àti jù báyẹn. 2014 ti ṣe 40. Tó máa sọ pé Táyé Currency mo ń dàgbà, ẹ má máa kó mi mẹ́rẹ̀ ní máa wí. Màlọ́mọdé ni mi ò yẹ sí fún wa, àṣeyẹ mi nígbà yẹn bá ń sọ. Ẹni tó bá ṣe ń dàgbà báyìí sùn ní òní yé, ó ní òní gbà ó, tó bá sọ pé ọmọdé ni o, tó bá ti wá dàgbà. Á ní pé mo yìí kéré ni ọmọdé ní mi bàbá Àìsàtò. Ẹ má pè mí lágbà o, ọmọdé ní Currency mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àhó. Ẹ̀rí bí ṣe múra bàbá Àìsàtò. Tó bá ní Táyé, how old are you? Màá ní 33 o. Mo ti ní mú fún ẹwà kú oníbẹ̀ tí màá fi pé 43, màá ní 33. Ọmọ bá ọjà o, ẹ má lọ park mi, ẹ jọ̀wọ́, àwọn ọmọ 25 lájọ ń ṣe. Ìyẹn báyìí sùn. Kí wọ́n ló fọ̀rọ̀ yìí? Kí ló fa sábà mi gangan? Kí ló fa sábà mi gangan? Ìyá wa sí Kóredé ló wá lé mi ní lówùrọ̀ yìí. Ó lọ́rọ̀ ẹ̀ Currency ló ń sọ, mo ní kí náà tún wí. Ìyálájé oní gbéborùn. Ìwọ ló máa rí nǹkan tó sọ níbí, ló máa rí nǹkan tó sọ mí, ló máa rí nǹkan tó sọ ní lógùn parí, nǹkan tó sọ ní dùgbẹ̀rẹ̀, nǹkan tó sọ ní ìgbàgìrì o, àti kílẹ̀ rí o. Ó lọ́rọ̀ Currency iná ń sọ. Mo wá rántí bàbá Yéésù mo ní tí mo kọ o, kí n tó dá lóhùn o, ìpè Tóyìn ó wá jòkó kó sọ làbárẹ̀ ẹnu ẹ o. Mo bá mọ́rin sẹ́nu ọmọ balẹ̀ bá ṣe kọ́. Ọ̀rọ̀ máa borí Yéésù náà sàn táyé, òun náà sàn tòrò. Ọ̀rọ̀ máa borí Yéésù náà sàn, òun náà sàn náà sàn nígbò. Tóyìn èmi ò máa ráyè ẹjọ́ ní má ti fẹ́ rojọ́ kọ́sọ́mà kíá ní.
Olókùúta dání ẹnu ọpẹ́, ẹnu ọpẹ́.
Yàwá sí èmi ò máa dẹ̀ra ayé ẹjọ́ ní má ti fẹ́ rojọ́ kọ́sọ́mà kíá ní kẹ́pẹ́. Tóyìn àní wọn ò ṣetán pé ní má ṣetán kú o, ẹni kò ní so kò ní so lọ́rùn. Apá àṣà ṣèmi ọ̀dẹ̀ ṣetán pé ní má ṣetán kú ẹ̀yìn mọ́ fún ní kò ní so kò ní so lọ́rùn. Mo bá sọ fún àǹtí wa pé gbogbo tí ẹ̀rí kẹ́wí Chineke mẹ́ ló sọ́rí o.
Òsàbí ìfòróró. Òkúta dání ó mọ̀ mọ̀ mọ̀.
Ọmọ nílẹ̀ ń sọ tí Rámọ́nì ló sọ́mi o. Orí Táyé Currency náà ń pọ́n lànà kó jẹ o. Chineke mẹ́ ló sọ́mi o. Wájú lókè ló sọ́mi o. Orí Táyé Currency náà ń pọ́n lànà. Ó tẹ̀lé ra wọn ní Iná ń sọ o. Orin táyà kọ́rẹ́nsì náà ń pariwo. Ìbẹ̀rù ìyẹn ni kò gbé sígbèrè ọmọ tuntun àlùbáríkà sí ń gbére láti múra kó má ṣàdúrà fún pọ́nmọ́ ẹ̀ ajé èèyàn bẹ̀rù o. Ọmọ tó bí ó máa jẹ o ọlá fọ́tò mi tí ń rí oníṣẹ́ yìí o. Ìwọ tó bá rí fọ́tò mi ṣàmìyà. Nígbà táyìn ní wá sí ìkọ́ ni pé tó bá rí fọ́tò mi ṣàmì o. Ó ní torí bàbá oní ẹ̀sùn kò yé mi tó. Mo wá dúró tán báyìí. Ìwọ tó bá rí fọ́tò mi ṣàmì o. Tó bá ṣàmì ẹ̀sùn ò ń tọ́ra ẹni. Tó bá ṣàmì ẹ̀sùn ò gọ̀ ní ẹ̀ o. Ó jẹ́ yá ṣàmì. Tó bá ti rí fọ́tò mi fi tọrọ o. Pálùbáríkà ara mi o. Èsùfò fi tọrọ o. Ọmọ ẹgbẹ́ mi mẹ́rin Adéka tó ń rí Mẹ́ka lọ́dún yìí. Yéṣu fún tó ṣú ọ. Àwọn tó ń lọ mi ò ní dígbà àwọn. Mi ò ní dárúkọ àwọn Yéṣu fún wa. Àwọn mẹ́rin ló rí Mẹ́ka òmùra o. Ìyẹn ló túbọ̀ ìgbà tán sí ló mọ́tò tán o. Ẹni tó bá ti wá lọ Mẹ́ka, àwọn míì wọ́n á tún lọ lọ́dún tó tẹ̀lé o. Àwọn tó wá lọ lọ́dún mẹ́rin lọ́dún táwọn míì bá lọ, àwọn yìí á sílé. Ìyẹn ní plan mi o. Ẹ jẹ́ wá gbé sọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn. Gómìnà Ajímọ̀bí o kò ṣẹlẹ̀ rí. Wọ́n sọdún mẹ́jọ wọn pé ohun tí ó ṣẹlẹ̀ rí Yẹ́sùfù lọ̀rọ̀ tí alájẹ mú wá. Ó ní gómìnà Ajímọ̀bí o, ó ní wọ́n sọ ní káwọ́ pé o. Wọ́n ló sọdún mẹ́jọ o tí ò sí wàhálà kankan. Ó ní wọ́n tún wá gbé sọ́rọ̀ national. Ìyá alájẹ ló sọ bẹ́ẹ̀ bá so. Mo ní yọrí tukutu kílẹ̀ tún ní lórí national ẹ̀ sọ fún mi o. Ó ní gbogbo yẹn ló sọ̀rọ̀ péjọba nífẹ̀lẹ́ ó táwọn lọ́rùn wọn, wọ́n ṣe dáadáa fún gbogbo wa. Ó ní lásìkò nífẹ̀lẹ́ kò síjà, kò sí pọ́nmi sí omi oṣù táyé. Wọ́n rẹ̀ nìkan táyé lórúkọ ẹ̀sìn kan ni kò máa rìn. Wọ́n ọmọ náṣọ́nà kan kó má kọjá ní gáràjẹ ṣe léṣe ẹnu pa. Kò sí lọ́la ọ̀tá òfin kì í fẹlẹ́. Kò sí lọ́la òye rìn dé o. Tóyìn ló bá tún kí ó ní báyìí sọ ẹ má lù mí lẹ́nu gbọ́rọ̀ ibẹ̀ yìí náà ti fi kọrin o. Ó ní ṣe báyìí náà ti fi kọrin kílẹ̀ rí tẹ̀sẹ̀ ní pé lẹ́yìn ọmọ òyìnbó dé gbórin ẹni káwọ́ sókè ẹ̀fẹ́ nìkan mọ́. Ẹni gbogbo ẹni mi Yéésù mú ó ń kọ́ ọ mọ́ra ṣẹ́ẹ̀díjú ni ẹ má lù mí lẹ́nu gbọ́rọ̀ kí ló dé o. Láti sáyẹn nọ́ọ̀bù bá tún dá sí olóńtẹ́tì mọ̀ èwo làmọ̀ràn bí ní ọ̀yọ́ o. Èwo ni. Sáyẹn nọ́ọ̀bù bá dá sí bá so ó léwo làmọ̀ràn bí ní ọ̀yọ́ ó ń tẹ́tí mọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ débi sí péjọba anúfẹ́lẹ́ ìjọba alálùbáríkà ni. Ìbẹ́yìn náà ti fi kọrin. Wọn ò ṣe mẹ́ni ṣe méjì mo mórin sẹ́nu Yéṣu fún pé. Wáìdì lókè ló ń ṣọ́ mi o. Sásì àmọ́ni ló ń ṣọ́ mi o. Orin táyé kọ ẹ̀ náà ń pọ́n la àmà. Wáìdì lókè. Àtìkù sásì àmọ́ni ló ṣọ́ mi o. Orin táyé kọ rẹ̀ sì náà ń pọ́n la.
Elépo panel òróró. Ẹ̀nájẹ́ elépo òróró. Dádì búkù.
Ṣàlàyé òní kò fún mi lówó ni. Ìgbà tó yá, ó bá tún ní wọ́n tún sọ̀rọ̀, wọ́n tún wá gbé sí nọ́mbà 3, wọ́n sọ̀rọ̀ gómìnà. Wọ́n sọ̀rọ̀ náṣọ́nà nìbàdàn o. Ó bá tún ní wọ́n tún gbé sórí olórin o. Àwọn ṣe dídẹ̀ mọ́sídìí ọmọ lérè. Wọ́n tún gbé sórí olórin báàzú. Mo lẹ́túndé pẹ̀lú túkútú dáyé, èwo náà tún sọ nípa kọ́rẹ́sì. Ó ní wọ́n ti sọ̀rọ̀ nípa gbogbo ní fújì tó ti jẹ́ o bí ọba nìbàdàn. Mo ní kí náà sọ o, àǹtí kí náà wí, àti pé borun kí náà tún sọ o, táyé lólú kọ́rẹ́sì kẹ́ẹ̀jọ́ yẹ wá kí náà wí. Ó lọ́rọ̀ ẹ̀ náà sọ. Mo tún mọ̀ ní sẹ́nu alákàndé wípé o Tóyìn tí wọ́n bá sọ̀rọ̀ mi, jẹ́ kó sọ̀rọ̀ mi, tó bá pẹ̀gàn mi, jẹ́ kó pẹ̀gàn mi, Ọlọ́run á gbìjà mi o.
Tó sọ̀rọ̀ mi, tí wọ́n wá níbẹ̀ mi, táwọn wá níbẹ̀ wọn, Ọlọ́run agbẹ́jà wọn o.
Mo ní Wàsíù tí wọ́n bá ń pẹ̀gàn mi, jẹ́ kó dìtẹ̀ mi, tí wọ́n bá dìtẹ̀ mi, jẹ́ kó dìtẹ̀ mi, tí wọ́n bá sọ̀rọ̀ mi, jọ jẹ́ kó sọ̀rọ̀ mi, Ọlọ́run á gbìjà mi o.
Tọ́wọ́ níbẹ̀ mi, wọ́n níbẹ̀ wọn.
Ọlọ́run á gbìjà mi o.
Elépa ẹnájì eré lọ́wọ́ náà.
Ó ní kí n dá padà táyé, ó ní kí n sọ mí, ó ní kò sọ lọ́tẹ̀, ó ní mo ti kọ́ ọ tán, wọ́n ti fẹ́ràn Táyé Lolú Currency nínú olórin, wọ́n dìbò fún mi. Nígbà mórin sẹ́nu bá sùn pé gbogbo èèyàn tó dẹ́ fẹ́ràn mi ẹ ṣeun o, gbogbo èèyàn tó dẹ́ fẹ́ràn mi ẹ ṣeun o, gbogbo èèyàn tó dẹ́ fẹ́ràn mi ẹ ṣeun o, adúpẹ́ ṣe.
Elépa ẹnájì
Ó ní wọn tiẹ̀ fẹ́ kí n wọ́ sáyé sáyé láì kan gbámú,
ọ̀pá mú.
kí n má má rí gbèsè o. Idris wọ́n fẹ́ kí n dàbí ejò tó kọjá lórí àpáta táyé orí pa ẹ̀.
Láìní
Ó tún wá sọ pé àwọn ìfúnni kó tó ń darí ìyẹn làgbà ẹ̀kẹ́. Ó ní mo ti mọ ọ̀dọ́ ọwọ́ tẹ̀gbẹ́ làwọn kan ṣe sí àárọ̀. Gbogbo èèyàn tó dẹ́ fẹ́ràn mi ẹ ṣeun o. Gbogbo èèyàn tó dẹ́ fẹ́ràn mi ẹ ṣeun o. Gbogbo èèyàn tó dẹ́ fẹ́ràn mi ẹ ṣeun o. Adúpẹ́ ẹ ṣeun gan.
ilé bàbá dábì èèyàn.
Ó lóun tí ó ṣẹlẹ̀ rí iná sọ nípa mi kọ́rẹ́sì. Ó ní mò ń lò star mi láti 1995. 1995. Ó pé 22 years lónìí. Láti 1993, 92, 93. Ìgbà tó máa dá àwọn dojú ayé 94, 95. Dànkù 94, 95. Ó wá di 22 years nínú star òṣìọlọ.